Àwọn tó kọ́ gba SDP, wọn ò náwó fún SDP, wọ́n jẹ lọ ní, wọ́n jẹ lọ ní gbogbo àlámọ̀, wọ́n jẹ lọ tí wọ́n ní. Bẹ̀tí gbàtà wà dé àgbà kan lọ́wọ́ yín, bẹ̀tí à ń gbórúkọ orúkọ yín, òun ní ròyìn. Ọlọ́run bá yóò tètè kó ṣeéṣe fún yín.
Omi tó wí yẹn, ẹnìkan bómi sọ̀tà, bí omi bá tán lára ní ìsá ààfin tì ní. Èyí tó mú wá yìí àti gbogbo ọjọ́ tó fi ń jáde, àwa náà rí pọ́jọ́ tó dáa ni. Gbogbo Monday tó ń ṣe nǹkan ọjọ́ dáadáa ni. Yóò wá dáa fún ẹ.
Èmi fi dá yín lójú pé a ní fi oore Àlàbá ká fún Ìdòwú. Gbogbo wa ni a fọwọ́ ara wa gba oore wa nínú ìrìn àjò yìí. Tí olùkọ́ àti àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ìjọba tí wọn ò bá fi ní rí salary wọn gbà ní on the 25th, àwa tá a jẹ́ olóṣèlú, that is the political appointees, àwa là ní rí salary gbà. Ẹ má bínú ẹ̀yin tẹ́ jẹ́ political. Owó tó bá tọ́ sí èmi Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, inú àpò pension àwọn olùkọ́ ni màá máa fi sí.
Kẹ̀pẹ́ láyé, kẹ̀pẹ́ láyé, orí jẹ́ dàgbà kọ́mọ òwò lédè yìí o. Kẹ̀pẹ́ láyé, orí jẹ́ dàgbà kọ́mọ òwò lédè yìí o. Kẹ̀pẹ́ láyé, orí jẹ́.
A ti péjọpọ̀, Olúwa gún wà láàrin wa, Olúwa jọba, àsọyé àti àgbọ́yé kó tẹnu wa jáde. Nígbà táwọn tún máa ríra, kẹnu wa gba ọpẹ́, a ó sì máa yìn ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa.
Ó wà nínú ìwé Bíbélì táǹkà pé when the righteous are ruling, Everybody will rejoice.
Rejoice. Yes.
Whether Muslim ni o, Christian ni o, ẹlẹ́sìn ìbílẹ̀ ni o, everybody will rejoice. Tí mo wá lálẹ́ yìí ni pé mo wá bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹ ṣe àtìlẹ́yìn kó jẹ́ pé the righteous will rule Oyo State.
Nígbà tẹ́ bá débẹ̀, á fẹ́ kẹ́ fòtítọ́ inú kẹ́ fi ṣe, kẹ́ ṣe fún lónílé, kẹ́ ṣe fún àlejò, kẹ́ ṣe fún mùsùlùmí, ẹ ṣe fún àwọn Christian. Ohun tó bá tọ́ sóńkálùkù bí ẹ̀tọ́ wọn, ẹ fi fún wọn. Ẹ má fi ẹ̀tọ́ ẹnikẹ́ni, ẹ má fi dùn. Ohun tó lè mú kí àlàáfíà kó jọba nìyẹn. So àdúrà wa ni wípé ìlérí Ọlọ́run á ṣẹ lórí ayé yín.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n tẹ̀lé lápapọ̀ wọ́n dà wọ́n láàmú, wọ́n dẹ̀ yín ẹ̀ láàmú. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá àwọn ọmọ Rasulullah, ọlá Ànábì Ìsá, ọlá Musa, ọlá Núà, Ọlọ́run sí bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀. Bismillah àtẹ̀yìn ẹ̀ka.
He's looking for something and he's soliciting for our support.
Are you ready to give him that support, sir?
We will give him.
Sir, out of the aspirants that have been picked, out of the candidates, sir, how many of them have been picked, sir?
None.
That means that he's the first person to come.
He's the first to contact me and my people.
Okay, And to that, sir, what do you say?
That was I said, well, he's the only one that came. If you remember, the time Babangida was president, and people went to meet him and said, "Who are you going to vote for?" He said, the person that was bold enough to come to me and campaign to me.
Ẹ lékè àwọn ọ̀tá yín. Ẹ lékè àwọn ọ̀tá yín. Tí atọ́ka bá tọ́ka sí rere ní mọ́ jẹ́. Ibi ẹ bá dojúkọ rere ọ̀jẹ́. Omi tuntun lẹ pé. Ẹ̀wọ̀n tí èmi náà rà ń gbà ń gbọ́ pé ń bọ̀ bí àtijọ́ mẹ́ta mi rẹ̀ tuntun yìí. Omi tuntun lẹ sì pé yóò dára fún yín.
Ẹ má jẹ́ kí wọ́n wá parọ́ fún yín. Tí wọ́n bá sọ pé ẹ Ṣèyí Mákindé ẹ ọmọ kékeré ni, ẹ sọ fún wọn pé ẹ jẹ́ kí Ṣèyí kó ṣe léyìí. Tí wọ́n bá wá sọ fún yín pé ẹ Ṣèyí Mákindé pé ẹ kò ń ṣe mùsùlùmí, ẹ sọ fún wọn ní pé ẹ jẹ́ kí Ṣèyí kó ṣe léyìí. Tí wọ́n bá sọ fún yín pé Ṣèyí Mákindé ẹ á tọ́jú yín, ẹ sọ pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí Ṣèyí kó ṣe léyìí.
Ìwọ tí Ọlọ́run kẹ́ tó jẹ́ tó sì fẹ́ kí ọmọ nìkejì ẹgbẹ́ rẹ kóun ní ọ̀jẹ̀ yóò dáa fún wọn náà. Ó ní tẹ̀sán ọ̀kà mọ́lẹ̀ ọ̀jáwé olúborí, àdúrà rẹ ọgbà o, gbogbo òrìn àjò rẹ pátápátá ẹ̀tọ́ dágbére fún gbàtọ́ jáde lé tìgbà àtiwá àti gbogbo àwọn ọ̀dọ́ wọn ò ní wọ́n gbàtọ́ wọlé. Ọ̀ láṣeyọrí, ọ̀ láṣeyọrí, ó sì tún.
Nínú gbogbo wọn pátá, Olúṣèyí làwọn mọ̀, òun náà lẹ́gbẹ̀ẹ́ lè ṣe nínú gbogbo wọn pátá.
Excellency today. Ẹ káàbọ̀, ẹ jókòó. Ẹ káàbọ̀, ẹ agbáki ẹ ra ẹ bá ṣe ń fà lọ́wọ́ àtúmọ̀ ẹ kò ní tí kò mọ yín rárá, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀, àwọn ní wàá dọ̀rẹ́ gómìnà.
Bàbá gómìnà.
Ẹ ọ àdọ̀rẹ́ láti bàbá ní ọdún àkọ́kọ́ á tún àfọyín dá gómìnà lọ́nà.